Good morning here. I, Princess Ajike Atanda, one and only Ìyá Àròkọ, Ìyá Ṣàngó, Ìyá Ọ̀ṣun, Àjíkẹ́ Ṣẹranko ṣe ènìyàn. Mo fẹ́ sọ̀rọ̀ nípa Famous TV. Mo fẹ́ kẹ́ máa bá mi wò ó ni o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ bá mi máa wò ó, ẹ máa bá mi subscribe sórí ẹ̀. Ẹ torí pé ẹ máa rá àwọn kankan tó jẹ́ ẹ̀kọ́ tẹ́yìn gan máa like lórí ẹ̀. Tó jẹ́ wípé tẹ́ bá ti ń tẹ̀ báyìí, tẹ́ sójú ẹ̀ ni, tẹ́ bá ti ń tẹ̀ sójú ẹ̀, tẹ́ ti bọ́ sórí ẹ̀ báyìí, àwọn nǹkan tó lè kọ́ yín lẹ́kọ̀ọ́ tí ẹ pé tí àwọn máa ronú gan nínú ilé, tó bá bọ́ síbẹ̀ á gbọ́ orin, orin ibẹ̀ dáa, àwọn aré tó wà ń bẹ̀ ó ní kìmí ẹ pé mo ti tún fi tìbílẹ̀ sọ àwọn aré, ìyẹn ni pé àwọn films, àwọn eré tó wà nínú ẹ̀, ó jẹ́ àwọn eré tó lálùbáríkà, àwọn eré tó jẹ́ pé ẹ máa kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Famous TV, ẹ máa bá wa wò ó.
وينزل الغيث.
Irú okùn tó sí tó rà àtèyí tí ò ní rọ̀, Ọlọ́run nìkan ló mọ̀.
ويعلم ما في الأرحام.
Aláboyún ń kájọ́ ń kasùn, ìgbà tí ó bímọ, Ọlọ́run nìkan ló mọ̀.
وما تدري نفس ماذا تكسب غدا.
Èyí tí ó ṣe wá lọ́la àti tá a ṣe, Ọlọ́run nìkan ló mọ̀, kò sẹ́ni tó mọ̀.
وما تدري نفس بأي أرض تموت.
Ibi tí kò wá tá a parí ayé wa sí, Ọlọ́run nìkan lọ́ba tó yé.
إن الله عليم خبير.
Ọlọ́run nìkan lọ́ba tó yé, tó sì lè fi yé wa.
صدق الله مولانا العظيم.
Bọ́bá yé wọn náà, dákun bí Ọlọ́run tóbi dáadáa.
أيها الإنسان مهلا سري على دنيا سهولا لا تكن مغرورا جهلا بل تكن أكما مثيلا. أيها المجيب فهرا بمقاصير البيوت إنما الدنيا محل لقيام وكنت. أيها الإنسان صبرا torí إنما الدنيا طعام وشراب ومنام وإذا ما فات هذا فعلى الدنيا سلام. Fàámi alájà Amina.
Àmín.
Àkànkẹ́ Allahumma àmín.
Àmín.
Fàájì àlìlì fìrídáùsà máa síwá.
Àmín.
Yàrí sí Allahumma àmín.
Àmín.
Yá mọ́ni Allahumma àmín.
Àmín.
Yá lé onídẹ̀ Allahumma àmín.
Àmín.
Sẹ́rí ayé okun fún wàhálà. Bẹ́ẹ̀ darí ṣe yóò sì wàhálà láyé. Bá sì tún rí ó tún jẹ́ wàhálà. Fàyè sí lọ́hùn kò lè dọ́rùn sinmi. Bí ọfà ikú kò sẹ́dá tí kò ní bá. Bí ikú bá ti bá a síbi tí ń lọ dandan ni. Kò ní tàṣe gbogbo bí tá a sàrà ìlú. Bàtà bá sí àfikọ́ lọ jíṣẹ́. Ikú ó dàbí ìrẹsà o. Gbogbo ń téèyàn bá kọ láyé, ikú ní ó padà parẹ́. Kọ́dà bá a kọ́lé àwòrán nìyọ̀dà yóò di ilẹ̀ ẹlẹ́. Ọ̀ ń bọ̀ wá dẹni tá a gbàgbé láyé.
Allahu Akbar.
Ọ̀ ń bọ̀ wá dẹni tá a pè bí iṣu. Gbogbo ẹbí wọ́n bẹ̀ ọ́, ó ń bínú onígbà. Àwọn ọ̀rẹ́ rẹ̀ ń bẹ̀ ọ́, lọ́gbà yarí kò ní tán. Ọ̀dà ajé àbí ẹ̀ o, ọjọ́ mélòó la lò ó tó ń bínú? Nílé ayé tá a fi ń wẹ̀wù rẹ̀. Gbòógì nìyá yín nígbà tí ń bẹ láyé. Gbòógì nìyá o, ìyálé òní bẹ. Gbòógì ni wọ́n lájà Àmìnà. Àkànkẹ́ nígbà tí ń bẹ láyé. Torí lọ́jọ́ ìdààmú nítorí tẹ̀yìn ọmọ.
Àmọ́ ní ọjọ́ tí kú ti mú ya kúrò, ọmọ Àyọ̀ká, ọ̀sẹ́ nìkan tí ó dàbí ìyá ọmọ. Sẹ́rí ìṣèyá kò dàbí ìyá ọmọ. Á ṣe bàbá fún ẹ, kò lè dàbí bàbá láíláí. Níjọ́ tó bá dàrú, ìyá ọmọ lálọ́ képe. Bọ́bá yín gẹ̀ ìyá yín ní ọmọ sàríkà. Ọ̀dọ́wọ́ ẹ̀yin ọmọ jà mí náà. Ìyá ilé oúnjẹ ò, ẹ má gbàgbé ìyá yín, èèyàn rí ní. Ẹ má rántí Àkànkẹ́ wúlò púpọ̀. Ìyá yín, ìyá yín ọmọ ẹnìkan lọ́tà tó fi síra. Ẹ̀yà àpèrà yín ò bẹ́gbọ̀n bá ṣàbúrò. Kẹjọ sọ fúnra yín nítubínú bí kẹ ẹjọ́ tán. Ẹ dákun, ẹ jọ̀wọ́, ẹ má gbé sùn láyè. Lẹ́yìn ìyá yín, ẹ̀yin náà ó jèrè ọmọ.
Àmín.
Bẹ́yìn bá mọ nǹkan tójú òkú nǹkan, tá a sin wọ́n tán, tá a sin wọ́n tán, tá a túká. Ọkà wọn nìkan nínú sàárè, á bẹ̀rù Ọlọ́run.
Allahu akbar.
Ṣé ti funfun ní ooru pọ̀ níbẹ̀? Ìròyìn sàárè ò ṣe wí tán. Àmọ́ kí n sọ níwọ̀n, fẹ́ni tí ó gbọ́ tí ó gbà, ọ̀run nílé ayé yìí ń bọ̀ tán. Lọ́mọ pé ayé yìí dàbí òrùn, torí bọ́bá yọ láàárọ̀ tí ó wọ̀ lálẹ́. Ọlọ́run dákun báwọn kájà mí nà.
Àmín.
Ṣàlékún àánú bákan kẹ́ ẹ sàmì.
Àmín.
Yasalunaka yawma ta'lam. Yasalunaka yawma tafakkar. Inna yawma isin ani nahim. Yasalunaka yawma ta'lam. Ọmọ Ádámà ó sì fura. Ọmọ Ádámà ó sì rọra. Torí aṣọ ayé tọ́wọ̀ yẹn kò ní pẹ́ dè kísà.
Allahu akbar.
Ipò ayé ta dìmú á padà jùlẹ̀. Tọrẹ nìkan ló dìde kí wọ́n tó jòkó mẹ́ o. Ó lè pẹ́, ó lè yá, ọ padà kúrò. Ọmọ Ádámà ó sì fura. Àní ọ̀rán tí ìwẹ̀ kẹ́yìn tí wọ́n wẹ̀ fún ẹ bọ́ ọ bá kú tán. Tí wọ́n fi lọ́fíńdà sí ẹ̀ àtàsọ funfun tí wọ́n wí ọ lórí lẹ́nu, wọ́n tẹ ọ sí pósí tó nílẹ̀ẹ́lẹ̀, tí wọ́n tó sáfù lẹ́yìn rẹ̀ láì ní sìkámọ̀. Gbogbo ipòkípò tó lè ní lọ́jọ́ òun kò wúlò. Àfi tó fi ipò ṣe ló lè gbà ọ́ là o. Ọmọ Ádámà ó sì fura. Arán létí, máa gun iye mọ́tò tó bá wù ẹ́, oògùn kó sí.
Allahu akbar.
Máa gun iye ọkọ̀ tó bá wù ẹ́, tó bá lọ́yẹ́. Ooru, ooru ń dúró dè ẹ́ nínú sàárè. Láfi ń pé tájà súlì kò borí kan. Ò ṣe tún sáré ṣe kó tó ọbẹ̀ lọ́sùn. Dákun tún bí tó kù ṣe ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè o. Ọmọ Ádámà ó sì fún. Ọba yàrá bá náà ṣàánú fún wọn.
Àmín.
Ajá Amina Kàkẹ́ kẹ́ màmá lọ́rùn.
Àmín.
Aya bàbá wa Abdul Malik Aláwìyé bí wọ́n sàlẹ̀ àlìjánà.
Àmín.
Dákun yọ́nú sí màmá jàláwà ìgò. Bàmí aláàánú ṣàánú fún wọn.
Àmín.
Ọmọ Ádámà ó sì fún. Allahu yarhamuha.
Ọlọ́run bá kẹ́ wọn.
Allahu yukrimuha.
Ọlọ́run bá ṣàánú fún wọn.
Allahu yab'athuha.
Àmín.
Fi ahsani suwari.
Àmín.
Al-mar'u yabni, àmọ́ wa inna al-mawta ya'ribuhu, lakinnama kayyisun yamtadu li ra'ali. Al-mawtu baytun wa kullu an-nasi Dá ìlú náà ìmú jálìsùn dá ìlú sákìnú yámìlú ìjà àná lè ajalùn lá ánìmí nàṣírí. Yálé tàṣírí àbá dàlímọ́ tí máa dà dàrú ó sì náà lè fòkè dánìyà. Ajá mi náà ìyá wa kankan. Ìyá yọ̀ǹda àgbà náà ìyá rísí. Ìyá ṣéhùn fèrèdáùsì jannatuha.
Àmín.
Àǹsílì múná wàràtàn tí kọbúrì yá kankan. Dákun Ọlọ́run wàjà alídàrí yàtà màsíwá mi náà ní àmì. Sàlámù gbogbo ìjókòó. Ilé onídẹ̀ẹ́ta ń bẹ́ ní ìjókòó. Ọ̀tẹ̀yìn ìtọ̀lọ́hún fún lóye. Ẹ dákun ẹ wòye sáyé ayé tá a wà yìí. Àdánwò ni, àgbákò ni, wàhálà ni, fìtínà ni. Bẹ̀rẹ̀ rí dunnú ní dàjí. Aláwìyé tínú rẹ̀ dùn tó kéde idó. Ìkúdà yìí sí nígbà tí ó fi tún dìrọ̀lẹ́, ó lè ṣeéṣe kó di ronú. Láfi ní wáyéwáyé kọ̀ wá níwọ̀nba. Àṣebí sọ̀tẹ̀sìkà ọ̀yà rántí ikú torí pé yóò ń tẹ̀ dádì mú lọ́jọ́ tí ikú bá ti dé ló ti pin. Kò kú mọ́jọ́ ni pé. Gbogbo ọ̀yẹ̀kú ni ó padà kú. Àṣetàn láti bá a bá lọ tán. Ọmọ àyọ̀ká òjò, ọmọ àmọ̀sá òjò, ìyá yín Àkànkẹ́ náà tún di tán. Lọ́jọ́ tí màmá yín lọlé. Ajá mi náà ti mọ ọlọ́jọ́ ti dé. Ìyáálé oúnjẹ bá ń dáhùn pé yàyà yàyà rábì sọ parí nìyẹn. Ìgbà wo lọ́jọ́ òun tún lè wá tí mo tún lè pàdé Mojísọ́lá? Ọjà Bàlíkísù ọmọ mi Mojísọ́lá. Muhammad Awali mojú tẹ́yìn mi òde mi ò dìgbà kan. Ìwọ làgbà mojú tẹ́yìn mi. Mojísọ́lá mi ọmọ mi. Bàlíkísù ó dìgbà kan. Dr. Rísíkàtù ọmọ mi mo gbé lọ́la. Ọ̀nàrẹ́bù mojú tẹ́yìn mi, kọ̀míṣánná ó dìgbà kan. Kọ̀míṣánná mojú tẹ́yìn mi, Rìsíkàtù mojú tẹ́yìn mi. Òpèlọ́lá ń ṣètọ́jú mi. Ọ̀dàbọ̀ ẹ mojú tẹ́yìn mi, Àbíkẹ́ mi má bọ̀ kàjẹ́. Àbíkẹ́ mi ọmọ tí mo bí. Mo pé lọ́lá mi ọmọ mi. Abdulmaliki ó dìgbà kan. Bàṣírí mojú tẹ́yìn mi. Kọmíṣánná for Women Affairs kùnrin Kwara ó dìgbà kan. Àjìṣe wọ ọmọ mi. Ṣé wàá mọ̀ dá ẹ̀ mójútó ẹ̀yìn mi? Ọmọ Abdulrahman ọmọ mi ìkúdà yìí sí. Àjàó mi ó dìgbà kan. Abdulrahman ọmọ mi. Abdulrahim ọmọ mi àtàdá. Àbábdulrahman ọmọ mi. Ọmọ onídẹ̀mójú tẹ́yìn. Abdulmalik ọmọ mi olókọ̀ bàbá wọn dìgbà kan. Àlàbí Abdulrahim ọmọ mi. Àlàbí Àlàbí mi mójú tẹ́yìn mi. Díkìrù láàyè mi àtàdé. Salmanu ọmọ tí mo bí. Khalifa Abdulgani ọmọ mi. Aláwìyé aláṣọmọdé òun dìgbà kan. Abdulrasheed ọmọ mi. Aláwìyé ẹ̀mójútó mi. Múrítàlá mi ọmọ mi. Onídẹ̀ẹ́dàkùn mójú tẹ́yìn mi. Àjàrà mọ́ta ọmọ mi. Nínú àwọn ọmọ bàbá tó relé. Ọ̀nà pẹ́ẹ́pọ̀ ọmọ mi. Gbogbo yín ẹ̀mójú tẹ́yìn mi. Mariama ọmọ mi.
Adùnkẹ́ mi òun di ìgbà kan, Abdulbata ìyá ọmọ mi Aláwìyé, tọ̀hádà kò mójú sẹ́yìn mi. Khadija tó kú fúnra mi àjọkẹ́ mi òun di ìgbà kan, àṣà mi Ìyábọ̀dé, Mariama mi Àdùkẹ́, gbogbo yín ẹ̀ mójú sẹ́yìn mi. Ìyá rí sí bàbá ń gbọ́ mi, gbogbo ní ọ̀ndẹ̀ mà ní dàrú rẹ̀, gbogbo ní ọmọkò mà ní ìdàrú rẹ̀, ẹbí rẹ̀ mà ní ìdàrú rẹ̀, ilé ọmọkò gbogbo wọn ń ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Ọmọ ẹlẹ́sìn funfun àlìjáná ní ilé rẹ̀, ọmọ ní kòkòndò gàárì ní agbóná fìdáùsì ní ilé rẹ̀, ọmọ àyọ̀ká òjò àlìjáná ní ilé rẹ̀. Ọ̀rẹ́ kan mú wá sí báwọn tàkù láyé kàrónú pé gbogbo ń tó wù wá la lè jẹ́, òkú ní ọgbẹ̀yìn orúkọ wa, gbólálá tó lókè yọ wà lẹ́ni. Kí ni kàràhùn, kí ní fàárí, gbogbo tí ń gùn ẹ̀ẹ́fẹ́ tán, kódà ìwọ tí ń gùn náà padà lọ. Ẹ mọ̀ kú ọ̀sẹ̀yìn dé màmá bàbá Ìlẹ́sọ̀ Alábí onímọ́gbó, mọ́mọ́ Jami onímọ́gbó, ṣéwà Amadu onímọ́gbó, ajá Àìsáàtù oníwàlìmí, àjàyàbọ̀ ẹlẹ́jà gbogbo ìyẹ̀kù lédè wọn, àjàwá òkúlù ọmọ sí Bíọ́lá amọ́dẹ gbogbo ìyẹ̀kù lédè wọn. Ibrahim ní àmọ́sá onímọ́gbó, Ájí Suleiman ní àmọ́sá yáàbí àbànà, Àkànkẹ́ Àmínà Àlìjánà ní ilé wọn. Ìyá onídẹ̀ẹ́sẹ̀ ti pàdé, ìyá onídẹ̀ẹ́sẹ̀ ti pàdé, baálé Abdulrahim mi nílé ìdẹ́rẹ́, aláwìyé sẹ̀bẹ̀ ti pàdé, àjàpẹ́ ìkúdà ìsì àlìjáná ní nílé wọn. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Bá wa kẹ́ gbogbo wọn.
Àmín.
Ọba tó nìkẹ́ ní ìjẹ̀bá.
Wájẹ́ gbogbo.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa subscribe sórí ẹ̀, Famous TV. Ẹ jẹ́ ká jọ máa wò ó.